Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni, ẹ̀yin ni, àwa ni ògo adúláwọ̀. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ jẹ́ ògo adúláwọ̀ nígbà tí àwọn kan bá ń fìyà jẹ wá? Báwo la ṣe rò pé a jẹ́ ògo adúláwọ̀ nígbà tí ìyà bá ń jẹ kan tàbí òmíràn nínú wa?
Báwo la ṣe fẹ́ jẹ́ ògo adúláwọ̀ nígbà tí àwọn kan máa ń fi tipátipá yàn wá jẹ? Ẹ̀ka lẹ́yìn èèyàn mi, ẹ kú déédéé wòyí. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó fi mẹ́sẹ̀gì Merry Christmas ránṣẹ́ sí mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín á ṣe àkíyèsí pé mi ò ṣí, mi ò dẹ̀ dáhùn. Kì í ṣe ọ̀rọ̀ àfojúdi. Ṣùgbọ́n ṣé bàbá wa gan mọ̀ pé Christmas gan wà ń tà báyìí? Nítorí pé ibi tí wọ́n wà yẹn, ṣé àwọn mọ̀ pé Christmas kan tiẹ̀ wà? Ibi táwọn lọ̀tẹ̀lẹ̀ wá tí wọ́n mọ́. Ṣé bàbá lè sọ pé akọ̀tí ẹ̀ ń ṣe Christmas rárá? Nítorí ìdí èyí ni mo ṣe sọ pé mi lè ní mò ń ṣe Christmas. A dẹ̀ lè sọ pé Christmas wà. Nítorí pé tí Christmas bá wà ní, wọn ní ti èèyàn wa kan mọ́lé. Ká dẹ̀ rò pé lóòótọ́ Christmas wà. Ẹni tí wọ́n bá tì mọ́lé ló mọ̀ pé kò sí Christmas. Nítorí pé kò yé mi bí a ṣe lè rò pé Christmas wà nígbà tí èèyàn kan tó ń jà fún gbogbo wa, tí àwọn lọ̀tẹ̀ wa, ìlú wa kan tí wọ́n tì wọ́n mọ́lé, tí wọ́n ń lu agbára. Gbogbo àwọn tó ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé Chief Sunday Igboho, gbogbo wọn lọ́lọ́run máa dá lẹ́bi, gbogbo wọn lọ́lọ́run máa dá lẹ́jọ́. Gbogbo àwọn tó ń ṣe bí ọba, tó ń lòpọ̀ ọba lórí ọ̀rọ̀ ayé wọn, pé àkúnijẹ wà nílé ẹ, àkúláṣẹ lórí ẹ, alágbára lórí ẹ. Gbogbo àwọn tó ń ṣe bí ọba lórí ọ̀rọ̀ ayé wọn, gbogbo wọn pátápátá lọ́lọ́run máa dá lẹ́bi. Gbogbo wọn pátápátá ló máa rí jà ayé. Gbogbo wọn pátá ló máa rí jà abiyamọ. Gbogbo wọn pátá ló máa rí jà ọ̀tá. Gbogbo wọn pátá lọ́kùnrin àti lóbìnrin wọn pátá ló máa mọ̀ pé agbára Ọlọ́run ju agbára tiwọn lọ. Kò sí bí wọ́n ṣe lè ṣe tó, Ọlọ́run ló ní agbára àtògo lórí gbogbo ọ̀rọ̀ ayé wa. Ó nìkan náà la máa máa bu ọlá fún. Ó nìkan náà la máa máa buyìn fún. Tí ẹnikẹ́ni tí a bí nínú obìnrin tàbí tá a gbẹ́jẹ̀dẹ̀ nínú ààrẹ bá ń lágbára kan lórí ọ̀rọ̀ ayé wa, gbogbo orú àwọn ẹni bẹ́ẹ̀ Ọlọ́run á gba agbára lọ́wọ́ wọn. Nítorí pé ó tojú sú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò dẹ̀ tojú sú mi díẹ̀, ó tojú sú mi lọ́pọ̀lọpọ̀ ni. Nítorí pé sún fún mi jáde sọ́hùn, ká ojúkun kúrò lọ́dọ̀ mi, lórin tó ń bọ́ sí àwọn olóṣèlú wa lẹ́nu, àwọn alágbára ilẹ̀ Yorùbá, àwọn alágbára mámèrò bàbá ọ̀lẹ. Ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí, oríṣiríṣi nǹkan la máa gbé yẹ̀wò. Má bínú, ó pẹ́ díẹ̀ kí n tó gbáradì fún ètò, so torí ẹ̀ ni mi ṣe tí ì ṣó ojú mi. Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ẹ máa rójú mi, nítorí pé oríṣiríṣi ìwà ìbàjẹ́, ìwà ète tó ń lọ lórílẹ̀‐èdè wa tá à ń pè ní Nàìjíríà nísìnyí, tá a fẹ́ kó, tá a fẹ́ sí nínú ìwà ìbàjẹ́ yẹn mọ́, oríṣiríṣi ni wọ́n ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ṣèbàjẹ́, gbogbo wọn pátá lọ́lọ́run máa mú, gbogbo wọn pátá lọ́lọ́run máa béèrè lọ́wọ́ ẹ̀. Kò bá jẹ́ mi mò ń ṣèbàjẹ́, kò bá jẹ́ yín, kò bá já wọn, kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin, kò bá jẹ́ ọmọdé, kò bá jẹ́ àgbà, kò bá jẹ́ onílé, kò bá jẹ́ àlejò, gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe ìbàjẹ́ bàbá wa Sunday Igboho, Tàbí tó bá ń ṣe ìbàjẹ́ ẹnikẹ́ni nínú àwọn tó ń fi tọkàntọkàn jà fún òmìnira ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá lọ́lọ́run máa mú ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti Ọlọ́run Elédùmarè, ọba tó ní ilé ayé, tó ní ohun gbogbo ní ìkáwọ́. Gbogbo wọn pátá lọ́lọ́run máa mú. Bí wọ́n ṣe mú kí ọ̀rọ̀ ayé bàbá wa Sunday Igboho dá dúró sójú kan, bẹ́ẹ̀ láyé ọmọ wọn ṣe máa dá dúró sójú kan. Ìbéèrè tí mo fẹ́ béèrè lálẹ́ yìí ni pé, ṣé bàbá wa gan mọ̀ pé Christmas wà níbi tí wọ́n wà? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní Merry Christmas. What is merry in there? I didn't see anything merry in this Christmas. Nígbà tí aláìṣẹ̀ tí ẹ̀ tì mọ́lé, nígbà tí aláìṣẹ̀ tẹ dì mọ́lẹ̀, nígbà tí aláìṣẹ̀ tẹ gba òmìnira lọ́wọ́ rẹ̀. Mo dá mi lójú pé bí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ ó máa lè bá ní ọjọ́ kan ṣoṣo. Ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, gbogbo yín mo kí. Ṣé dáadáa lẹ wà? Gbogbo lè ń kọ́. Ọlọ́run àánú yóò bá gba bàbá wa sílẹ̀ láìpẹ́ láì jìnnà. Wọ́n á di olómìnira, nítorí pé àwa mẹ̀kúnnù ni wọ́n ń jà fún. Wọn kú jà fúnra wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo ohun tí ẹnikẹ́ni nínú wa bá mọ̀ ṣe ni kó máa ṣe. Gẹ́gẹ́ bí orin tí mo kọ ní ìjọ́ méjì sẹ́yìn, mo ní tó bá mi ṣe rere máa ṣe lọ, tó bá dẹ̀ jẹ́ ìkà náà ló mọ̀ á ṣe, máa ṣe nìṣó. Oríṣiríṣi orin náà ti kọ, oríṣiríṣi ìwàásù ni wọ́n ti wù, ni wọ́n ti wà, oríṣiríṣi wáàsí ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti gbé jáde lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ kan ṣì wà tí wọ́n fẹ́ kí ọmọ Yorùbá lọ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n ó dá mi lójú pé gbogbo àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátá ni Ọlọ́run máa dá lẹ́bi. A lè blame Republic of Benin púpọ̀ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé I have so much inside knowledge. A lè blame orílẹ̀-èdè Benin Republic, a lè blame wọn púpọ̀, nítorí pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ìgbìyànjú làwọn náà ṣe, oríṣiríṣi ètò, oríṣiríṣi ìwà làwọn náà wù. Mo fẹ́ lè sọ pé ìwà ọmọlúwàbí wọn ó pọ̀ débi pé mo fẹ́ lè ní mi ò rírú ẹ̀ rí, nítorí pé kì í ṣe gbogbo ẹnu náà la máa fi sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni mo mọ̀, nǹkan tí mi ò mọ̀ mi ò mọ̀. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní when you know, you know. If you don't know, you don't know. If you don't know, you don't know. But if you know, you know. Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ṣe máa, àwọn olóyìnbó ṣe ń sọ, tó bá mọ̀ ló mọ̀, tó bá mọ̀ kò sí nǹkan tó lè ṣe sí. O mọ̀ náà ni, kò lórúkọ méjì, o mọ̀ náà ni. Kò dẹ̀ sẹ́nikẹ́ni tó lè ṣe anything sí tó bá mọ̀, o mọ̀ nìyẹn. Wọ́n bá gbé maths 2 + 2 sílẹ̀, tó bá mọ̀ wàá ló mọ̀. Tó bá mọ̀ kò sí nǹkan tó lè ṣe sí, especially wọ́n bá pé 3 square or 3 cube sílẹ̀, kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ ní ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mo kí gbogbo yín pé ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n mo dẹ̀ bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú. I'm not celebrating Christmas. I'm not. There's nothing to be merry about it. Yeah, you can ask me, why did I put Christmas tree at the back? I put it there for formality's sake. And it's been in the studio for some time. But I bank all my hope, I put all my egg in the basket that Baba will be out before today. But unfortunately, it didn't happen.
I was so disappointed. I was so gutted. I was shattered. And I felt bad about it. I was thinking it's a failure on my part until I was advised that no, a failure is when you don't try. Success comes after multiple trying. When you fail, you keep trying until you become successful. It will be bad if you give up now and say you're not doing it again because of that. Then that is a failure. Then you will be a failure. But if you don't do that, if you keep trying, then success will be on the horizon for you soon. Ẹ ṣe ọkùnrin mi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Ṣùgbọ́n nítorí pé nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí kì í ṣe mímọ̀ ṣe ẹnikẹ́ni nínú wa. Ó ń ṣe pé a mọ̀ ṣe. Gẹ́gẹ́ bí orin Sunny Adé, ó ní gbé kí n gbé, a fi máa yanjú ẹ̀. Tí gbogbo wa bá mọ nǹkan tó ń bọ̀, àwọn tó lóye, àwọn tó ní ìmọ̀, right? Wọ́n mọ nǹkan tó ń bọ̀ o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, góòlù agbọ́ àgbọ́ kọ̀m. Ọ̀pọ̀lọpọ̀ wa, ibi tí a ríran dé, mi mọ̀ bóyá a ríran dé ibi tí mo wá gan wà. A kì í wo ọ̀kan. A kì í ní àròjinlẹ̀ láti wo ọ̀kan, láti wo ọjọ́ iwájú, ohun tó lè ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀. Màá fẹ́ ká gbé àwọn ọ̀rọ̀ kan wò ní àṣálẹ̀ yìí. Àwọn ọ̀rọ̀ bíi méjì àbí mẹ́ta kan. Màá fẹ́ ká fi ojú sùnùkùn wò wò ní àṣálẹ̀ yìí. Nítorí pé bó ṣe rí, bó ṣe yẹ kó rí àti bó ṣe máa rí. Mo kí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà fún àwọn tí wọ́n ṣe fún wa. Ó sì dá mi lójú pé tí a bá fi ojú inú wò ó, ó lè jẹ́ pé ní àṣálẹ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ní ìrònúpìwàdà lórí ibi tí wọ́n dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣáwo wọ́n kí n tó bẹ̀rẹ̀ àlàyé mi àti analysis mi lálẹ́ yìí, gbogbo ẹni tí Ọlọ́run bá yọ́nú sí, gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kẹ́ bá mi pe àwọn èèyàn díẹ̀ wọlé sí i kí wọ́n lè lọ máa ròyìn ẹ̀ fáwọn yòókù nípa nǹkan tí mo fẹ́ sọ ní àṣálẹ́ yìí. Ó jẹ́ nǹkan tó máa jẹ́ like a turning point for us on this struggle, because it is something that will open so many people's eyes, and it is a weapon that so many of us can use to convince some other people who have not keen to this agitation in the past. For those people who has not keen to the agitation, this will be something that will help you to make sure that they key into it. What do I mean? How do I mean? What am I talking about? What am I saying? I want to tell you something. I want to analyze something. Tí ẹ bá wò dáadáa, tí ẹ bá ronú sílẹ̀ dáadáa, ta ló mọ ìdí tí wọ́n fi yọ Emir of Kano? Mahmood Adegbite. Orúkọ yẹn ring the bell. Did you attend Ogun Poly in Abeokuta? Did you attend Ogun Poly in Abeokuta?
Ta ló mọ ìdí tí wọ́n fi yọ Emir of Kano? Wọ́n ní is becoming a subordinate to the current governor of Kano State then. Oríṣiríṣi ọ̀nà la máa fi ń ronú, la máa fi ń sọ̀rọ̀ lórí platform yìí. Thank you, Adekunle Adepoju. Thank you. Okay, thank you very much. Yeah, that's fine then. Okay. Okay, God bless you, sir. God bless you. Okay. Sanusi was not removed so that he can become the next president. It's just an hearsay and people with shallow-minded, people who doesn't make research, who doesn't do research. Tó bá fi Sanusi ṣe governor, the next president of Nigeria, or tó bá fi Sanusi sí, wọ́n máa fọ́ wọn jẹ́, wọ́n máa bá ti gbogbo wọn jẹ́. Because one of the things Sanusi will do is that he will abolish Almajiris. And they don't want that to happen. Thank you very much, Sister Christina Talabi. How are you? How is my uncle? Because the man was saying this Almajiri system that is going on now is going to cause problem. All these kids need to be in school. If they don't go to a proper school, wọ́n pé ilé kéwú nìkan ni wọ́n lọ, ó máa di wàhálà later. Avoid this problem. Boko Haram tẹ́ ẹ̀ rí nísìnyí that you think is a problem. You will find out when those kids, 9, 10 years old kids, in 8 years' time, when they become vulnerable to be recruited into terrorism, it will become a big problem. And this is the point the man was trying to make. And let me point something to you again. Someone sent me something in the last few days, maybe about the 10 times people have sent that thing to me. They said the person that killed the former Egyptian president, when they asked him, why did you kill him? Thank you. I don't want to liken my sister to that person that was saying, let me see if I can find that thing. Egyptian, Egypt. Let me see. I might probably find it quickly. And I will try and read it to you guys. Then you will know exactly what I'm talking about. And that's one of the things I want us to try and avoid in our life. Because it is a cancer. It's a real cancer. When we say what we don't know properly, it's a big, massive cancer that we need to work on. Pennsylvania. Wow. God bless all the people in Pennsylvania. I think these are the people that prevent the hijackers from attacking the White House. Okay, I found the article I'm looking for. And I want you to listen to this properly. The judge asked the killer of former Egyptian president, Anwar Sadat, why did you kill Sadat? He said to him, because he is secular. He just replied, what does secular means? The killer said, I don't know. Another one said, in the case of attempted assassination of the late Egyptian writer, Naguib Mahfouz, He just asked the man who stabbed him, "Why did you stab him?" The terrorist said, because of his novel. The Children of Our Neighborhood is the title of the novel. He just asked him, have you read the novel? The criminal said no. Another one. Another judge asked the terrorist who killed the Egyptian writer Faraj Farah, "Why did you murder Faraj Farah Fouda?" The terrorist replied, because he's an unfaithful. The judge asked him, how did you know he was an unfaithful? The terrorist replied, according to the book he wrote. The judge said, which of his book did you know? Which of his book did you read that make him unfaithful? The terrorist said, I haven't read his book. The judge said, how? The terrorist replied, I can't read or write. It never spread through knowledge. It always spread through ignorance. We talk about ignorance. Yoruba people, I don't want you to be ignorant. Okay. I don't know, maybe in my last broadcast, if you watched it, and if you haven't watched it, I'm encouraging you to please go and watch it. Because I said the problem will start from the north. All this fight, rankling and rankling and talking and fight and war that they're preparing for in the south will never happen. The problem will start from the north, according to prophecy. We start from the north. And when it started, it will consume them badly. Because all these people, what they were doing is very sad. What they were doing is very, very sad. And it's going to consume them in the end. What I'm trying to say is this. I'm going to be forced to speak English more now because some of my people are coming in that there's no problem yet in the north. If the north does not deliver themselves now, there won't be government again. Soon. There won't be no government. Because in the next few years, before the election, Papa, the problem that will consume the north will be so big. The problem people are having is this. I will tell you and I will explain to you. Some people think the problem has started. The problem is just rehearsal. They're not even doing mock. Oh. They haven't even got to mock. The problem is lecture. They are just listening to lecture now. Remember, you are always better than your father. You're better than your brother. Remember? These kids, 10 years old, by the time they get to 12, 13, 14, they will be so terrible that it will be a major, major crisis for them up there. This is why Sanusi was saying, you need to put these kids in school. Obasanjo mentioned it as well a little bit. They are just playing. The problem to come up north is so dangerous that no way will even be safe in the whole of Nigeria. And they're trying to do what they're doing to the Almajiri in the north. They're trying to do it to our kids in the south. That is why you have people looking at people, kidnapping people, say, ah, this business is lucrative. Let's go and do it. That's why you have more people doing kidnapping. That's why you have some Yoruba people as well keen into kidnapping. Because they're not stopping people kidnapping. The Yoruba people kidnapping, let's assume they know how to speak Hausa, they will even get away with it. Because they won't get arrested. If they get to the station, no English, Hausa only. Or their language, the Fulani language, Fudefu, Fudefu, or Fudafu, or whatever they speak. The problem there is massive. So that is the reason that because Sanusi spoke the truth to power. He wants to open their eyes. That is why it was removed. I pray that my colleagues in the media will talk about this more, so that the children in the north will even know exactly what they need to do to do their job. We need to teach them what they need to do. We need to teach them. But the problem will show them exactly what is going on. I want to thank some few people that have done a lot for me in the past month, especially in regards to making sure that all the leaves in Abba Remedy works. All the leaves, all the roots. If you remember some times ago, I came out and I said, you know why all the Ogun does not work? Because they locked the wọ́n ti àwọn ewé yẹn, wọ́n ti wọ́n ní kọ́kọ́rọ́. I came out and told you guys, because people were using it for evil. That's why they tried to control it. So I managed to convince them to open a little bit for me. And that's why Abba Remedy stuff is working wonders. Kì í ṣe pé àmọ́ ṣe, Ọlọ́run ló gbà fún wa. But that is not what I want to talk about today. I want you to have in mind and let it keep pondering in your heart. Does Chief Sunday Igboho know it's Christmas today where he is? Because so many people send me a message today, Merry Christmas. I didn't answer. And I didn't send Merry Christmas to anybody. I didn't. Because I was thinking, I'm not celebrating Christmas. What is there to celebrate? Nothing. The person fighting for our future, all of us, is being locked up in Benin Republic prison. And you know what? The analysis I've listened to in the last few days make a lot of sense to me. I've seen people saying, bombard Talon, Twitter, do this, do that, do this, do that. Green to glow, green to glow. How are you, my sister?
I love you, you know. How's my uncle and the children? It is well with you. I like your show. I've been watching it. Okay. What I'm praying that my other agitators, my other media, we keen to the idea of talking, synthesizing the Hausa and the Fulani kids. And any one of us that speak Yoruba, Hausa, let them speak Hausa and let these people understand what is going on and what is coming. Uncle Matthew, why you say? I said there's no Merry Christmas. There's nothing to merry about Christmas. It's Christmas Day, yes, but it's never merry. This Christmas is not merry. This Christmas is not merry. Because tell me what is merry in there. Raji Olajide, you spoke the truth. Absolute truth. Absolute truth. Absolute truth. Baba said, do you think Benin Republic can lock me in if not for God? And I agree to that. Benin Republic cannot lock him in. I told you the scenario of what happened in his house when the DSS went there. They went there to kill him. They didn't go there to arrest. If they have killed him that night and they've managed to kill all the people there, they will say unknown gunmen. But kudos to Lady K, who messed them up. He messed them up big time. That is why they punish her longer. A feast, long time, my brother. That is why they punish her so long. That is why they make sure that she's in there for a longer period, more than everybody else. But that is not a case for today. The case for today is, does Chief Sunday Igboho knows it's Christmas today that we're saying is merry? I don't see anything that is merry about this Christmas. I didn't see anything. I don't see anything that is merry. Adamson, God bless you. There's nothing merry there. Adamson, you know the number of the Chicago agent or Wisconsin. You need to call him and get your T-shirt from there. Call him today and get him to send you a T-shirt, a pack of T-shirt. You know the 10 T-shirt. And all the people in the UK, I am sorry I haven't done anything about your order of T-shirt. You know why? I want to make sure all the people in America get supply first. Because if I make yours, if I take your order in the next few days and post it on Tuesday, by Wednesday you get it. But no. Abdul, it's not that I'm trusting Sanusi. It's what I have seen. If you want to know the truth, go online and follow the trend of this man's speech all along the line. You will find out that What he's talking about is exactly what I'm talking about now. Train these guys. Train these guys. He said he has a daughter that was telling him that he's not doing things right. That why are you making it a man's world? You are educated, you are exposed. You've seen the world. Why are you making things men's world? The daughter said Saudi Arabia opened up their country, the Islamic country. Why are you closing things for women? So you probably need to go and watch some of this man's speech in the past, before now. 5 years ago, 6 years ago, 7 years ago. Sister Mibisola, there is nothing merry about Christmas. There's nothing that is merry about Christmas. How can Christmas be merry when Oloye Igboho is still locked in Benin Republic? John Smith, thank you very much. Thank you. So, this is what I'm saying. John Smith, thank you. Thank you. The people in England can still order their T-shirt and sweatshirt. If you want sweatshirt, it's not on that kind of sales of 10 for £50. No. No. Yaniwa, that is not the one you need to delete. The Merry Christmas is the one you need to delete and rewrite it. Does Igboho know it's Christmas? No. The man doesn't know it's Christmas. Sincerely. Adetola Sheyi Olayode, thank you very much. I said something earlier on. Maybe you are you just coming in? No, I can't give you high blood pressure because Baba is fine. Adetola Sheyi Olayode, you maybe you're just coming in. We've analyzed some few things. Maybe I need to go through it with you again. You just woke up. I know you just woke up. You came back from work this morning. I said a judge, in the case of this judge, that asked the former Egyptian president killer, why did you kill him? He said, because it's circular. What does circular mean? The man said he doesn't know. The same thing you're doing. Okay. I'm going to open up to you a little bit. I don't like opening up. I don't like saying things. But Chief is very much okay. Yes, that is true, my brother. That is true. But the problem is we have problem with our own people. Not with... I'm going to answer this call and put the caller on speaker so that you can hear his voice. I want you to hear this man's voice. Hello, sir.
Ẹ máa confirm appointment ọ̀la.
Okay, there is a little bit of a problem because people were saying the cab fare for tomorrow is double. They were saying, why can't we do it on Monday when it's not double? It's a bank holiday on Monday. But they said the cab fare will not be double. So, mo wà lórí show, everybody is hearing you. The gentleman I'm speaking to is George Akela. We're trying to arrange a program for tomorrow, but we will vote before the end of the show today, whether we're going to have it tomorrow or we're going to have it on Monday. Because people have been contacting me to say it's double fare tomorrow. I don't know where they get that from. So we're going to vote before the end of the day today on the show. I'm on the show, George Akela. And that whether it's tomorrow or it's on Monday. But I really want it to be tomorrow because you might have other plan for Monday.
Well, sir, whatever you do, nǹkan tí tẹ́ bá ṣe ni.
Okay. I love this man.
I'm game. But my boys are geared for tomorrow. They're looking forward to it. And I've told a couple of guys here that they should be looking forward to something awesome coming from Heritage, because a lot of people say they want to see me, they want to see me here and there.
The life. Okay.
I mean, they're very disappointed.
Yeah, people want to see you. Everybody wants to see you. Before we finish the show, I'll call you back and conclude.
No problem, Mr.
God bless you.
Ade.
Thank you.
All right.
Bye-bye. Thank you.
Bye.
That's the notorious George Akinola, the one that says, this country is not going to work. When was this? 2014 or 2015? Sometimes ago. Many years ago. Then I don't even know anything about Yoruba Nation. Me, I'm a JJCO. Thank you very much. I like that, your say. People were saying tomorrow might be fine. Okay. Because you're going to work on Monday, Uncle Hafiz. So we will vote before we finish. Don't worry. We'll vote about it. Okay. Okay. There's a lady I want to speak to within the next few days. As a matter of urgency. International Center for Human Rights, the director there, Baroness Ellen. I want to try and speak to her very, very soon and see what we can work out. Because in January, we need to go up one more gear. True, true. I absolutely agree with you. My brother, Adetola Seyi Olayode, Olayode, Olayode jù wọ́n lọ, irọ́ lẹ́lẹ́gàn ń pa, ìwọ ti gòkè àgbà. So, all hands are on the deck. All hands are on deck. And for the next few days, I'm going to concentrate But this messenger, they cannot even kill him. Let me tell you exactly what happened when they went to his house. I've mentioned it here before. When the problem was rampaging downstairs, they used grenades, stun grenades, to take off the burglary proof so that they can get in. Right? And they get in from the back door. And they were messing people downstairs up. And he decided to raise his hand and say, okay, you don't need to kill these people. You don't need to do anything to these people. And he raised his hands up. As soon as they see him, they shot him. They fire him. They shoot so many rounds at him. And the man realized these people are not here to arrest me. They're here to kill me. So he decided to run upstairs into his room, lock the door. No, no, no. Uncle Matthew, don't do that. Don't do that. You can't stop this. They have vital information. Sometimes I don't even have. I cannot have all the information. Some people will have better information even. But thank you anyway. Maybe you're pulling my leg. I know you're not pulling my leg because you love me. Okay, let's go back to it. And they shut at the door to get access to his room. When they enter, they couldn't find him. So they were shooting everywhere. They shoot on the ceiling, they shoot on the bed, they shoot under the bed, they shoot in wardrobe, they shoot everywhere. And the man was just there looking at them. And they couldn't see him. That is Yoruba-ness. That is Yoruba-ness. And that is when he left.
When they were dragging the body of some people on the floor before they asked the other guys to carry him, Adogon, before they asked the other people to carry him, before they were dragging his body on the floor, Oloye nearly said something which could have jeopardized the security of the other people there. But thank God for God's wisdom that day. Because if you react that day and kill all of them, which is very possible, then they will have sent him back to Nigeria. Look, more friend, let me say this to you. Best approach is to get international human rights lawyer to Benin Republic to the ECOWAS or ICC. It takes them like 6 months, 2 years to list the case. And then what happened? Are we going to keep him there for 6 months? Another 6 months? Of another 1 year? Another 2 years? They finished the court case. Court case is finished. They're dealing with diplomacy now. That is what, because the argument is that it's a national security issue. It's not a, they're not dragging criminal issues anymore. They're dragging national security issue. You won't get there before the first. You're better off buying a T-shirt and buying a good marker, a permanent marker, and just write it there. Unless you want me to send it to you in Dubai. But it won't get there before the first. So if you want me to send it to you in Dubai, you can message me on the number I'm going to show on the screen now. WhatsApp message on the number I'm showing on the screen now. And that is the only way you can wear one on the first. Uncle Matthew, no, it doesn't work like that. It doesn't work like that. Let me tell you how things will have gone bad that day. And more people will have been killed. You know, when they're pulling some of these cases out, you remember they went there with Babalawos as well. They went there with some Babalawo. So, okay, they said Oshak, Chief Sunday Igboho's case is a national security issue case. And Nigeria being a bigger power than Benin Republic, they kept him there for their own safety. They will find time to let him go if we keep our mouth shut and don't say they're going to release him tomorrow, they're going to release him tomorrow. If Nigerian DSS go to Benin Republic on his way to the airport and kill him, there's nothing Benin Republic can do to stop them. They don't have the firepower. They don't have the firepower. And that is what they've been working all along the line on it. The best time to free him, they're looking at the best way to do it and the best time when it's safe. That's all that is holding him. I happen to speak to people in power in Benin Republic about this. I don't want to mention any name. And it was so shameful that some of our informations are not correct.
Try again. Try again. Try again. Try again. He will answer. Okay. He says, when it was analyzed, I see a lot of sense in what they were saying to me. No, I won't. No. You trust me, I won't mention name. I won't mention name. No, I won't. Because there's no point. You understand? And it's more than that. Those ones are their brothers now. Okay. I don't have a proof for that. Hot singers, and I don't want to speculate. Isaac Alomaja. Why Yoruba me? Why not Yoruba Yoruba Nation? Yes, I wear Yoruba Nation. I wear Yoruba me. I wear Yoruba self-determination is not a crime. This is the one they said we should wear on the first. And that's why I'm promoting it. I'm not the one that suggested it. They came up to me and said this is what they're doing. And whatever they're doing for Yoruba Nation, that's what I'm doing. Thank you, mommy. Okay, Babatunde Rashid. This is how it works. When you want to do diplomacy and you go to this court, they say, hey, you've gone to court, okay? Let them come and do it. And when you go and do it, when the court even find them guilty, who's going to police it? Who police ECOWAS issue? Is it not Nigerian government that police it? So are you telling me Nigerian government will come and police that one? Balogun Bidemi, good. Olajide Raji, call two numbers. I'm going to Mommy Spencer. Mommy Spencer, I'm going to read out Mommy Spencer's number. Mommy Spencer's number is not listed there. I hope she doesn't mind. Spencer. Okay. This number, you can call and see whether they have anyone left. Are you ready? 612-703-5519. 612-703-5519. That's the number. I'm going to call you more number. The gentleman in New Jersey had some as well. That is the reason I sent so many to US, so that people in US, if you need, you can actually ask for it. The gentleman in New Jersey has some. In the absence of that, you can message me privately on this number, and I will scramble for one for you, one bundle for you. I won't trust anybody. You are in Maryland, okay? There's nobody in Maryland that have t-shirt. If you want to get it after the first, yes, they will have it. But if you want to get it before the first, wear it on the first. Then you have to get it from Wisconsin, Chicago, and New Jersey, Or Mommy Spencer, which is 612-703-5519. Those are the people that have it. If you're in the UK, like one of my mom, she's called me tired. I'm sorry, mommy. I've been naughty. I know I am very, very naughty. But don't worry, I will respond to you by Wednesday, Thursday. You should get your t-shirt. Sister me, I don't even trust some of our Yoruba people too. Okay, you can get after the first. After the first day, we have it in Maryland. The two people in Baltimore will have it after the first. But they are t-shirt. If you want sweatshirt, it's another ball game. They've been diplomatic, but we don't seem to understand. We just want things done now. They've been very diplomatic. But I don't want to talk much about it because there's no point in talking much about it. Okay. Hello, caller. Hello, Baba.
Texas, and I'm watching something there called Heritage TV. So I'm just wondering what it's all about. I've listened to it and I'm really interested in it, especially the t-shirt that the gentleman is putting on. So I really want to save the number, but I don't know what to save it as. Is it as Heritage TV?
Yeah, save it as Heritage TV.
I mean, how often do you? Okay.
Yeah.
How often do you stream?
I supposed to stream every day, but lately I just pop out anytime.
Oh,
Which is crazy. I just pop out. I'm a popper.
yeah.
There's a gentleman in Texas, Fort Worth, yeah?
Yes, sir.
I will give you his number now.
Okay.
His number is, ooh, okay.
If you can just put it on WhatsApp, is that a WhatsApp?
Number, yeah.
Is that a WhatsApp number?
It's a WhatsApp number.
So
You see the number going underneath the screen on the white, on the red thing with the white writing.
617-372-5324, Boston, Massachusetts, 07.
Yeah. Yeah. Those number, you will see Texas Fort Worth there very soon.
Okay.
Yeah.
Okay, sir.
Thank you.
Okay.
God bless you, bro.
Channel, I truly enjoy what you're doing. God bless you.
Amen. And you too, sir. Thank you very much, sir.
We are very much interested in what is happening to Sunday Igboho.
Okay. Thank ẹ ṣé mo dúpẹ́ o.
Oh, yeah. Thank you, sir. God bless you.
Ọlọ́run á dúró tì yín, sir. Thanks, sir. Bye. Okay. So, where are we? Pete George. The one I'm wearing is £20, which is $28, and it's discounted to that price. Normally, it's about, I think, £35. It's very thick and warm. You don't have to wear anything on top of it. And we have so many colors on it. Is $28. The long sleeve, thick one, $28. In America, it's not in America yet, but I can actually, if that is what you want, please contact me after the show on the number I'm showing on the screen now, and I will get it arranged. New York. Okay. New York. The gentleman in New York. There's a gentleman in New York now. Did I list his number? He hasn't got t-shirt yet, but I can ship it to him as a matter of urgency. The gentleman in New York. We have an agent in New York now, Uncle Charles. Uncle Charles, contact me later on. I will give you the number of the gentleman For all the people that want to buy Abba stuff, T-shirt, the gentleman in New York, we have, oh, where are you, Mr. Femi? Where are you? Mr. Femi, where are you? You can't be back yet. Are you back? Okay, let's continue with this one. The gentleman in New York, I'm sure I must have listed his number. Okay. The gentleman in New York. One second. The gentleman in New York. I hope my phone is not dead. No, it's not dead. Okay. The gentleman in New York. The gentleman in New York. That's a bit strange. I think the man is going to beat me when he catch me, though. Okay, Baltimore and Baltimore number 1 and Baltimore number 2 will be your best bet. I'm just going to dump all the numbers for you, sir. What happened? Did I delete something before? Okay. The gentleman in New York. Let me see if I can find New York. Okay, I haven't listed his number. Okay, thank you, the guy in UK. I will send you a message after the show. Uncle Akintunde, where are you? Where are you in London? Because if you're in London, you can pick one up from Ebute Metta restaurant. You can pick one up from Filofijo. Filofijo is in 501 Barking Road in Plaistow. And the other one is Ebute Metta Restaurant, 73 Plumstead High Street is the number. But don't worry, I will send you the message later on. Okay, let's go back on track. We're off the track now. Let's go back on track. Does Chief and his family, Adogon family, Elijah's family, did they know it's Christmas? Even with what Lady K is going through now, did she know it's Christmas? I don't think so. Great. I know you get him. Uncle Adamson, make sure you buy Prostrate. Make sure you buy Prostrate Buster.
Make sure, did you get that? Make sure you buy Prostrate Buster. I lost a friend by a week ago, and the wife was so ashamed to tell me that it's prostrate that killed him, especially how close this man is with me and how often we talk, right? And he died of prostrate. And the wife said, Uncle, your friend didn't tell us on time. And even if he didn't tell you on time, you should have mentioned it to me. I promised him that I will not mention their name. So I'm not going to mention their name. I know what sister wants to say. I know what you want to say. Okay, one second. Oh, yeah. It's okay, Mao. I saw later. I saw. Ẹ sọ, a ṣe gbogbo ẹ̀ papọ̀, a ṣe gbogbo ẹ̀ papọ̀. Ẹ get ẹ̀, máa send ẹ̀. Tẹ́ bá ṣe tán lórí ètò ẹ pè mí. Okay, call your sister, call your sister. Yeah, call her. Yeah. Bye-bye. Rachel Akombi, mommy, good evening, ma. How are you? You've been using Arthritis Herbal Capsule and you're getting better, but do I still need to buy detox? Yes and no. And I'll tell you why I said yes, and I'll tell you why I said no. Detox and arthritis. Detox is for general well-being. If you really want to live a healthy life, if you don't want to go to doctors often, even if you go to doctors and they do all their testing and they will only come back and said, there's nothing wrong with you. Because detox will take care of so many things. If you've been watching my show in the last 2 months or 3 months, or you can go back to my show in the last 2 months, 3 months, compare how I look now to how I looked then. You will know the importance of detox in the body. And look at my belly. If you know how my belly looked before, look, if you know what my belly looks like before, you'll be surprised. But now I'm looking boys. Máa sọ fáwọn èèyàn pé ìgẹ̀ mi gan ti yọjú ikùn mi lọ nísìnyí. Before ikùn mi ló yọjú ìgẹ̀ mi lọ. That was before, right? But thanks to detox, right? It's not a slimming pill, but it just makes things work for you. Gbogbo extra luggage mo ní lẹ́gbẹ̀ẹ́ yẹn, they're not there anymore. You know, when you have extra luggage. And when the children tells you how I dance, they'll say, Daddy will just be swinging the belly like that, right? But thank God for Yoruba thing. It's working wonders. And God in His mercy, prostate is for men, sis. Why do you want to get in the way of men thing? From about 45, 50 years old, if you're planning to buy for the children. Yeah. I know you don't have any children that's older than me, auntie. Or maybe you have a child when you are 2 years old. Yoruba-ness is bigger than Nigerianness. I don't know anything about Nigerianness. I only know Yoruba-ness. Because there's nothing called Nigeria. There's Hausa-ness, there's Fulani-ness, there's Igbo-ness, but there's nothing like Yoruba-ness. Anybody that's talk about Yoruba-ness, they're illiterate, they're foolish. I'm not saying my uncle is foolish, oh, because Obasanjo is my uncle. I don't want to get a knock on the head when I go to Baptist Church in Totoro. Okay, let me tell you something.
What's wrong with you? I wanted to say something, but I need to be very careful. Not just be very careful. I need to be very, very careful. Mr. Thomas, why do you have so many cups? Every cup serves a different purpose. Ah, that is nice. Okay, let's go back. Miss Akins, Miss Akins, you live in the USA, SW9. Maybe there's another Miss Akins on the line. That is true, Uncle Matthew. For that, I'm going to try and get you one free detox as soon as we have the next consignment back in Yoruba land, right? Because unfortunately, the one we send about a thousand bottle of things, but most of them are gone. Are you sure, Uncle? Have you compared the two pictures? True. I just don't only look, I feel. I feel younger. I feel lighter. I sleep well. I don't crave for food anymore. I don't eat big food anymore. I used to eat big food. And I'm proud to be Yoruba. Uncle Femi, are you back? Edward. Is this Edward? Thank you very much. God bless you, my brother. I want to join you. Okay. This Uncle Femi doesn't want me to open his thing. I want to open his thing and he won't let me open his profile. Okay. Where are we? Instead of saying Merry Christmas, I would have preferred for us to start praying for Chief. God protection, God guidance. The man is he has a lot of wisdom. He has a lot of wisdom. So let me tell you, education is not wisdom. Because ẹni tó gbọ́n tó máa nìyí, mi mọ èèyàn púpọ̀ tó gbọ́n bí ẹ̀ bí tiẹ̀. Imagine him canvassing me to not worry. Sorry, I didn't want to say too much. Don't worry about that. Even before they start, you look younger, sir. Everybody needs to detox, Mr. Thomas. How can I have telephone number of your representative? Okay, Miss Eki, it depends on where you live in the US. On the red thing right at the bottom of the screen, the number passing by, choose the number that's close to you there. Okay, now George Akinola. We want to have an audience with George Akinola. And if you are in London only, that is when you should vote. If you are not in the UK, don't vote at all. Please, I'm begging you in the name of God. Be faithful for once. Have you used the detox before? Uncle Adamson, have you used it before? Yeah, I think you said you bought one when you came back. Okay, when we finish, send me a message. No, give me about 2 weeks for the next consignment to be back. No, the education we get in the Western world these days is not wisdom.
It's not. It's foolishness. Okay. Did you look young, Uncle Adamson? Did you look younger after using it? Did you look younger? Did you feel light? Did you sleep well? Did you eat small? You didn't give me testimony, or it didn't work for you at all. I know it works. That's why you want to get another one. Okay. Ah, what is the function of this herbal remedy? Okay. The function is long, but I will try and explain myself. It's a long one. Let's start from, we have herbal remedy for arthritis. We have for, great. I love that you're sleeping well. We have for high blood pressure. We have for diabetes. We have Inoro. We have Noro. We have migraine soap. We have Abba Slim. We have Abba Remedy Detox. We have Mercy Soap. Mercy Soap. Mercy Soap. We have prostate busting and prevention. We have Shomuroro. We have Edaobere. We have fibroid. We have Okurin Lada, which is called Manpower now. We changed the name to Manpower. We have Akojedi. We have breast cancer soap and capsules. We have all cancer terminator, which is a cream, which is the soap. No, which is a capsule rather. We have clear vision. We have hemorrhoid. We have Orunu. We have Epstein virus. We have OSA. And we have some few more things coming out soon. One of them is the ultimate art tonic. The ultimate art tonic. That one is coming out soon. We have good news for people who are looking for fruit of the womb and they've gone into menopause. We have good news. Did you hear me? Good morning, Uncle Frank. Where are you in location 9? If you're in Lagos, you see the number going underneath the screen, on top of the right at the bottom, the red one with the white writing. That is the number of the agents. That's the number of the agents we have in Akure, we have in Ibadan, we have in Lagos, we have in Abeokuta, we have in Ado-Ekiti. Right? Yes, Mercy, Anu, Oshe Anu, especially in the new year. Auntie, what is Lakuregbe again? Kì í ṣe ẹni sangun sangun náà ni orúkọ, I think it's called arthritis. Auntie Bees. Okay. Okay. Which states are you? I can give you a number. If you tell me the state, Miss Akins. I was thinking Miss Akins is in SW9 in London, off Camberwell New Road. That's where I was thinking Miss Akins. Yeah, if that is so, we have arthritis, which is, I think it's called Lakuregbe in Yoruba. Some people call it Songun Songun. Mercy Joy. Àánú àti ìdùnnú tó dàpọ̀ mọ́ra wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. But our own is Mercy Soap. Abuja, how do you get the Oshe Anu in Abuja? There is no Oshe Anu in Abuja. We have, okay, Indiana, I will tell you now.
We have detox, we have arthritis, we have Okunlada, we have diabetes in Abuja already. And if you contact me later on the number shown on the screen, I will give you the number of the gentleman. Indiana Jones. Indiana. Sorry, I keep putting Jones there because I love that film. That's why I keep putting Jones there at the back of Indiana. Okay, just 1 second. Let me just find you the number of the person you need to get in touch with. Okay, I thought as much. I thought as much. I thought very, very much. Thank you very much, Uncle Matthew. Uncle Matthew, give me 2 weeks and contact me. You have my number anyway. Okay. The Okunrin Lada, which is called Manpower, and JD, and diabetes. But you might need to call me. Because sometimes there is more underlying condition that causes all these issues. Okay, I think I wanted to answer a question before. Okay, now let's go back to Judge Akinola's case. Tomorrow at 3 o'clock or Monday 3 o'clock, an audience with Judge Akinola in London, Woolwich Arsenal Station, right outside the station. There's a place called EM Lounge. That is where we want to meet him. Either tomorrow, which is 26th of December at 3 p.m., or Monday at 3 p.m. Some people said tomorrow the cab fare is going to be double. So they don't want tomorrow. They want Monday, which they're going to have more transport or whatever, whatever. You have the opportunity to meet him. You can ask him questions and have a conversation. Okay, Auntie B, I will do that straight away. Yes, they're selling the T-shirt as well. Yeah, the man in New Jersey have T-shirt. Yeah, he has T-shirt. Okay, the telephone number of the agent in New Jersey is, I'll pin it to make it easy for you. Okay, that's the number of the agent in New Jersey has 2 pack of T-shirt. The agent in Winscombe, Chicago, has 4 pack of T-shirt. We have another 4 pack in California, which can be sent out to anybody. And I'm not sure if New York get any T-shirt. I don't think so. Let's go back to our show. We're not talking about Ilera Loro today. So let's go back to our show. You know what? I've seen some people Saying, Mommy, what is merry about this Christmas when Oloye is still where he is? There's nothing about Merry Christmas, ma. There's no Merry Christmas. That's why I didn't answer everybody that sent me Merry Christmas since morning or since yesterday. I didn't answer. Not out of disrespect, but there's nothing to. There's no merry in this Christmas this year. Sincerely. And I'm sure you will support me, Mommy, Sister Grace. Oba, you are late again. Don't become a perpetual late come out. That's big grammar that nobody understands. Mommy Grace, I was thinking you're going to say something to me back. Does Chief Sunday Igboho knows it's Christmas today? So that is why I didn't see today as Merry Christmas. It's just a Christmas day, like any other day. Thank you. I can't even fight my mommy anyway. Ah, no, there's nothing to sorry about. I know we're all busy. I know you catch up on it. How are you, sir? How is the family? Okay. If you need Yoruba Name t-shirt, please send me a message, especially the people in the UK now. I think I'm done for the people. I cannot send to people in America for them to get it by the first. It's not going to happen. The only people who can get their t-shirt now are the people in the UK. Yes, mommy, I said at the beginning, I said, I thank God that he's alive. The voice note I sent to him, the voice note I sent to him today is, thank God you are alive. Thank God you are well. Even though I'm sorry you're still where you are, because I think on that level I'm a failure. I said it. I said I'm a failure. I think I failed the Yoruba people, which I'm very sorry about, because I try all my possible best. And I'm still, and the message I got back from him is that you're not a failure. You will be a failure if you stop doing what you're doing. But if you don't stop doing what you're doing, you're not a failure, because if you keep trying, you're going to succeed at the end of the day. And this is why I said the man even inspired me more. And he's full of high spirit. Amen. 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 So, on the 1st of January, okay, everybody agree. So many people are agreeing to Monday. Monday, 3 p.m., EM Lounge, Ebute Metta Lounge, right outside Woolwich Arsenal Station. Right? If you stand by the platform of the entrance of the station, yeah, you can get the t-shirt in Scotland. It shouldn't be a problem Monday. You're still part of us. I will send you mine. Just send me your size. Are you buying one or you buying the bundle? Are you buying one or you buying the bundle? If you're buying one, it's £10. And if you're buying the bundle, it's £50. So let me know, and I'll ship it out to you on Tuesday. You get it on Wednesday or Thursday. Thank you. Thank you, Mommy Grace. Scotland is still part of us, especially my brother is there in Scotland. My Eagle General, our own general.
I promised people that Oloye will be out before Christmas, because that was the promise I was given. And that is how I failed Yoruba people, because I promised. Are you happy now? I've explained myself. I promised people, I came online and said, by the grace of God, Oloye will be out, because I worked so hard on this case. And it didn't come out before Christmas. Today is Christmas. It's still there. That's a failure. Unless I want to deceive you again. And I say, it was because the rat was chasing the cat. Seriously, if I come out and say, because the rat was chasing the cat, that is why the cat has to run under the cabinet and the cabinet fell over and break all the plate. That's an excuse. That's a pure excuse. Did I deliver on the promise? No, I didn't. The only message she sent back to me is that don't stop. Just keep doing what you're doing. It's the will of God. It's the will of God. Send me a message on this number on the screen. Just write Yoruba Nimi in that message, and I will forward you the, or send you the information, or someone from the office will get back to you, and then we take it from there. Yes, we're thinking positively, but we still have to say the truth. The truth. Absolute truth. If I lie, my father watched this program sometimes, and if I lie, he will be very angry with me. He said, I'm still alive, you're lying. Thank you. Thank you. But you know one thing? I'm not afraid. Thank you. I'm not afraid to say sorry when I'm wrong. And I'm not afraid to stand up to people who are wrong that want to say to me, they're right. I stand up to them. I pray that you will never see me in a situation where I'm standing up to people who are wrong and was trying to corner me to say they're right. I pray you will never see me in that situation, because I could be very, very naughty. And you see how big my mouth is. Terrible boy. I could be very, very terrible. Thank you very much, sir. I will send you the information, sir. Okay. On the 1st of January, the instruction they gave us is wear a white t-shirt, if possible, with Yoruba Nimi. If you cannot get Yoruba Nimi to buy, you can print it. You can use marker to write Yoruba Nimi on it. But put a cardboard between the t-shirt, in between the t-shirt, so that when you're writing it, and write it slowly, so that it will be very, very nice. When you're doing it, put a cardboard in between so that the marker does not go to the back. You understand? And wear it. In the absence of that, you can just wear your white t-shirt like that. In the absence of that, if you have Yoruba Nation t-shirt, wear it. Exchange gift on that day.
Da, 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 da. Ah, uncle, sorry, oh, you can't get T-shirt where you are, auntie. Hello.
Pastor Adé,
Ah, daddy mi.
ẹ sà,
Ẹ káalẹ́ sà.
happy wonderful day.
Ẹ kí lẹ sọ yìí?
Ṣé mọ̀ ìdí tí mo ṣe pè? Mo ní happy wonderful day. Ẹ mọ̀ ìdí tí mo ṣe pè, sà.
Mo gbọ́ tí yín sà.
Please, sir, you are not a failure and you will never be a failure.
Amen. But I didn't deliver, sir.
You are not a failure. You will never be a failure because God has not
Amen. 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 Amen.
You have been doing a great and a wonderful and fantastic job. Ẹ má bínú pé mo sọ òyìnbó díẹ̀ o.
You're allowed to, sir.
Ẹ nítorí no Yorùbá ni ọmọ Yorùbá sì
Ben, sir.
ẹ ọmọ Yorùbá pọ́npọ́n gidi.
Pọ́nbélé. Ọmọ Yorùbá pọ́nbélé.
Ayédèrè Yorùbá gidi, and that must stand, and that is what nǹkan tá à ń sọ nìyẹn pé nǹkan tá a fẹ́ rèé, nǹkan tí Ọlọ́run dẹ̀ fẹ́ fún wa nìyẹn.
Ben, sir. Ben, sir.
Olúwa fẹ́ fún wa, Olúwa fẹ́ fún wa wípé mo fẹ́ fún yín, ẹ̀yin lọ́mọ aládé.
Ben, sir. Ben, sir. Ẹ lọ gbà á.
Ṣẹ́rí tó bá ṣe ènìyàn ló gbé mi dépò mi, wọ́n á fi bú mi.
Ben, sir.
But kì í ṣe ènìyàn ló gbé mi dépò mi. Ní ìkíní kan ṣẹlẹ̀ sí brọ́dà mi kan, Délé Ògúndípẹ̀.
Ben.
Ó ní nígbà tóun wà nínú ilé, ó ní tó wáyé pé kóun pe èèyàn bíi 10 tó dúró déédéé, ó ní wọ́n á sáré. Ó ní but òun ò rí ẹyẹ. Ó lóun ó fi kọrin náà pé tó bó ṣe ènìyàn ló dúró, wọ́n á ti padà. Ó lóun ò rí ẹyẹ. Mo gbọ́ nínú message, ó lóun ò rí ẹyẹ. But nígbà tọ́lọ́run fi máa dá òun sílẹ̀, kò síyàn kankan tó mọ̀. Òun ní ìrìn àjò tó wà ńlẹ̀ sà.
Ben, sir.
Ọ̀rọ̀ olóyè Olúwa ni, kì í ṣènìyàn.
Ben, sir.
Tẹ́yìn ò bá gbà fún Ọlọ́run, ó máa gbà fún èṣù o. Ìyẹn ò dẹ̀ ń ṣe ìrìn àjò tiyín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Because you have started well and you will end well in Jesus' name.
Amen.
You have started well, you will end well in the mighty name of Jesus.
Amen.
Gbogbo ẹni tó bá lóun fẹ́ lọ dènà yín lórí ìrìn àjò yìí tàbí tó sọ pé à òun fẹ́ nà ọ̀pá burúkú sí yín. Ẹ ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ kan, wọ́n ní idà wọn
Náà fi ń ṣe kú pa wọn.
ó máa ń pa wọn ni.
Ben, sir.
Ẹ wọ́n lókèdè ni, ẹ má worry, we agree. Ibo kò bí tó bá ti pè é, idà wọn máa ń pa wọn ni.
Kì í ṣe ògèdè, àṣàyàn ọ̀rọ̀ ni, sir.
Ẹ má bá wọn argue now. Ẹ nídìí àti bá wọn argue.
Bẹ́ẹ̀ni sà.
Àbọ̀nà máa bá wọn argue yẹn, èèyàn máa jẹ́ ọ̀bọ jáwùrà ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ẹ wọ́n ò dẹ̀ fẹ́ bá ọ̀bọ jáwùrà. So God has blessed us mightily. And we give thanks unto him and we will continue to thank him because he is our Lord.
Amen.
We stand by him and we stand with him. Òun lọ́lọ́run, Ọlọ́run yóò sì máa jẹ́. Tá a bá ń bẹ mi, I will not go too further. I just want to tell you, you are wonderful.
God bless you, sir. Thank you very much, my Thank you, my pastor.
You are great. You are fantastic.
Thank you, sir.
Just continue what you are doing. The Lord is your strength, sir.
Amen. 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 Amen.
God bless you.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, sir. Ah, omi gbóná o. Hello, bá mi. Ẹ kálẹ́, bàbá wa. Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yà ẹ̀yìn tó fẹ́ bìnrin kan lọ́wọ́ yín ni. Ẹ jọ, nọ́mbà tí mo ń pè yìí, ṣé nọ́mbà tẹ́ ń lò ní pé last program tẹ́ ẹ ṣe tí kì í ṣe lẹ́yìn, kì í ṣe tẹ́ ṣe lẹ́yìn jọ́ mẹ́ta yìí, ẹ ṣe kan before ẹ tẹ́ ṣe lẹ́yìn jọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni sà.
Mo pè títí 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 mi, I don't know why, bóyá ẹ̀rí bóyá ẹ̀dẹ̀ gbé ni, I don't know, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ni pé èrò tó pè jọ yẹn pọ̀ sà.
So
Tẹ́lẹ̀ bá ti pọ̀ lórí kọ́ọ̀bẹ yẹn, kì í ṣe gbogbo ẹni màá rí gbé, ìgbà mi màá rí gbọ́n gbé, ìgbà mi mi ní rí gbé. Ẹ má bínú sí mi.
But no, ìdí tí mo mean ni pé àwọn tí tẹ́gbẹ́ láyìn lẹ́ ń lò, tẹ́ ẹ bá ń pè, tẹ́ ẹ bá ń lò láì, ó wá máa engage ní pé ẹ̀ ń lò láì bọ̀ mo kí ni ẹ̀ ń ring bọ̀ ẹ̀ ń gbé àwọn kan mọ̀ pé ah.
Lórí WhatsApp kò ní engage, ó máa ring ni.
No, as in ọmọ afúnyàn láwọn tóònù kan táṣù pé ń tàn ń wà lórí another call.
No, eléyìí tí fóònù mi ò ní ṣe bẹ́ẹ̀ torí mo program ẹ̀ bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀ sà.
Okay, sir. Ah, oh, so no.
Tẹ́lẹ̀ mi bá pè nísìn, tí n bá fi nọ́mbà mi pè nísìn, ẹ hold on, tí n bá fi nọ́mbà mi pè wò nísìn, ẹ rí pé ó máa ring ni, kò ní engage.
Bẹ́ẹ̀ sir.
Ẹ hold on, ká try ẹ wò.
I think it's this one. Ṣe pé ó ń dún ni sà?
Mo ti ń gbọ́ wọn. Bẹ́ẹ̀ ni sà.
So bó ṣe ń dún yẹn, bó ṣe máa dún lọ́dọ̀ tí nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, má bínú sí mi sà.
Mo ṣe máa ń wò pé àbí wọ́n wò pé ìbẹ́ta kí n kó pé kí n máa lọ, kí n máa assume nǹkan tí yẹ kí n assume kí n pè yẹn. And two sà, ẹlẹ́gẹ̀ẹ́ tí mo tún fi pè yín ni pé mo ra detox.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe yín sà. Èmi ni mo pè yín lọ́jọ́ yẹn, mo pè yín pa títí títí tí mo ṣáà lọ rà lọ́dọ̀ ibi aláàkọ́ tẹ fún mi ní kọ́tọ̀rọ̀ mi short.
Yeah, ní Fìlìfìjọ, yes.
Lálẹ́ yẹ lálẹ́ ọjọ́ kan wá tí mo pè yín yá.
Bẹ́ẹ̀ mo rántí tẹ fẹ́ lọ sí Camberwell jọ yẹn tẹ́ni ò sí nílé.
Ṣé o kí wọ́n fẹ́ mẹ́rin ni pé tẹ́tẹ̀lẹ̀ mo yẹ.
Ok.
Kí ni wọ́n kọ́ ń lò? Wọ́n kọ́ ń lò ẹ̀kọ́ kan ni wọ́n kọ́ ń lò, mo ti dọ́bù ẹ̀ sí méjì.
Méjì.
Mo ti máa ń lò ó. Mo ti fẹ́ táìmù tí mo fẹ́ pè wọlé náà, mo fẹ́ sọ fún mi pé mo ṣe ń lò ó, mi rí lè rí tí máa ń lò ó, mo nǹkan tó máa ń notice ni pé máa rí ikùn àti omi àwọn ajábọ́ nínú imú èèyàn pẹ̀lú pé èèyàn ní osin. So nǹkan tí mo rí nìyẹn, but mi ò rí lè rí so much. Wọ́n wò pé àbí mi ni mi notice ni àbí wọ́n tún ní wọ́n tún ṣe.
Ok, kí ni size top yín sà? Kí ni size ṣòkòtò yín?
Kí ni mo ń wé wo weight mi gangan generally ju bí 61, 61, 61, ṣé weight mi bí 30, bí 29, 20, 20, 29, 30 range ni mo máa wà.
No, size ṣòkòtò yín. Bẹ́ẹ̀ ni sà. Ok. Number one, for your weight, one capsule a day will be fine. See, if you use two, it's fine as well, but one is fine. Because number one, what you will notice in your body is that number one, you feel lighter. You feel like, ẹ máa feel light nílẹ̀ sà, ẹ máa fúyẹ́ nílẹ̀, ẹ lè máa sùn normally. It's a preventative thing. Ó máa ń prevent, ó máa ń tún gbogbo nǹkan tó bá fẹ́ bàjẹ́ nínú ṣe pé a lè rí inú yẹn ṣí ká wo. Hello sir. Ah. Hello sir. Hello sir. Ó yá, mo ti ń gbọ́ yín. Ó dàgbé kí ní yẹn jìnnà sẹ́nu yín ni.
Ẹ mo ń gbọ́ yín.
Ok, mo ti ń gbọ́ yín padà nísìnyí. So it's a preventative thing that solve problem, internal problems.
Ẹ mo ń gbọ́ yín.
If your blood vessel is blocked, it will unblock it. Unfortunately, we cannot open the blood vessel to check it. But what you will notice from that one is that if your blood vessel is blocked, ẹ máa ní deposit oúnjẹ ní belly la waistline yín. Tó yé yín, tẹ́ bá ní deposit oúnjẹ ní waistline yín, right? Ó máa lọ unblock vessel yẹn. Gbogbo deposit oúnjẹ tẹ́ ní waistline yín tó ti di fat yẹn, ó máa gbé kúrò ńbẹ̀, ó máa lọ lò ó sí ara yín. Then you will look young. The way you're using it now, if you have taken your photograph before you start using it, and you take your photograph now again and compare it, you will look younger than before.
Ok.
You will sleep well.
Ọlọ́run fẹ́ notice yẹn pé láàárọ̀ kùtùkùtù láàárọ̀ bàbá lè mú mi kí n fẹ́ sùn ní 3 o'clock sáàárọ̀. Èèyàn kò sí bí omi náà bí ṣe lè kùn mí tó ti máa jí láàárọ̀. Mo máa ń mi feel alright, but ṣé nígbà tí mo ti lóògùn yìí kí n sùn ní 4 o'clock gan, 4 o'clock láàárọ̀, kí n jí ní 7 or 5, ìyàtọ̀ wà.
Tired. Ben. Ben.
Ìyẹ̀ mo rí notice yẹn, ìyàtọ̀ wà. Kò ní ṣe bíbí gbà wọ́n wá ti tí 3 a.m. bá ti lè sùn, kò sóhun tí mo lè sùn tí wọ́n fi gbogbo ẹ̀sùn láti 3 yẹn wọ 12 àárọ̀ ọjọ́ kejì story mi.
Ben.
But tí ń sìn pẹ̀lú mo ti bẹ̀rẹ̀ sí lóògùn yẹn, tí bá sùn 3 yẹn, tí bá jí ní 6 gan, òru lè máa kú mi, but ara mi á ṣe bá ara mi ò ní dábàá ní pé ẹ sáà mọ̀ pé ìyá sọ àwọn nǹkan kò sí bẹ́ẹ̀ sì lè sùn tó bẹ́ẹ̀ ni pé èèyàn sùn náà ni.
Ben. Ara yẹn wà okay. Ben. Ben.
Sẹ́ni mo bá kékeré tí bá sùn yẹn láti rí yẹn pẹ̀lú wọn sí lóògùn yìí, màá mọ̀ pé yẹ nígbà bá sùn 1 hour kẹsùn 2 hours tí máa jí, màá mọ̀ pé yes pé mo sùn.
Ẹ̀sùn.
But ara mi tó lè ẹ̀ màá mọ̀ pé yes pé mo sùn. Mo notice yẹn, mo notice yẹn.
Olúwa ṣeun. Madam náà dẹ̀ tún notice pé tẹ bá fọwọ́ kàn wọ́n, kò dàbí tẹ́tẹ̀lẹ̀ tẹ́ ẹ máa ṣe yọ́bọ́yọ́bọ́, ẹ máa ṣe dáadáa ni.
Mo notice yẹn. Wẹ́ èdè lè sọ yẹn bẹ́ẹ̀ kó lè pè é fún private fún yẹn.
Ok, ẹ pè mí létí.
Sẹ́rí ẹ̀ka ìgbà kan wà tí mo tún fẹ́ sọ, mo ti sọ kíní yẹn, mo ti pè é, mo ti sọ, mo tún fẹ́ pè dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Sẹ́rí ògùn wa, mo ti sẹ́rí ògùn yìí, sẹ́rí bí mo bá ti tẹ̀lé pé màá lóògùn, màá rí bí mo ṣe fi Màá tún polówó ẹ̀ fáwọn èèyàn pé wá kíní ìdá báyìí ni, báyìí ni, báyìí ni.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Mo polówó ẹ̀ fẹ́ nìkan náà tó jẹ́ ọ̀rẹ́ mi, ó kíní ìdá, but mi polówó ẹ̀ fún dáadáa tó bí mo ṣe wà yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ní kankan wà, èmi á kọ́ test wò lára ti tèmi ná. Tó bá ṣe lára ti tèmi, báyìí sọ ma polówó ẹ̀ káàkiri pé ẹ wá o, kíní ìdá, kíní ìdá.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Sẹ́ni kan máa sọ ni pé ògo wa, a lè mọ bí a ṣe lè ṣàlàyé ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kó mo kankan wà tí ṣe ń pé ògùn òyìnbó, sorry, ìnílógún òyìnbó, development tó wà ń sìn yìí ó dáa. Kí ló fi dáa ni pé test wà, test wà.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá dẹ̀ ṣe nǹkan tí a fẹ́ mọ̀ òkè báwo ni toxic level ẹ̀ ṣe wà, test náà wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òkè ẹbí ṣe dé wọ́n lè bí ṣe lè pẹ́ ogun ta ogun wa tó jẹ́ ogun ìbílẹ̀, àyè mọ bá a ṣe lè ní àgbékalẹ̀ fáwọn èèyàn. Ẹ jẹ́ kó mo bì lọ́wọ́ yín sọ̀rọ̀ pé gbogbo tí ó ń ṣẹlẹ̀ láyé yìí téèyàn jẹ sẹ́nu, inú ló máa wà, stomach ló máa wà, stomach ló máa fa wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Kó rẹ̀ sọ fún yẹn pé tí ò sí kankan tó jẹ́ gbòòjì ọ̀gbà tó wà tẹ́ pé stomach yẹn gangan gangan tí gbogbo ẹ̀ lọ tó ń jáde tó ń lọ tó ń jáde yẹn, tí kò sí kankan tí yẹn lè fi fọ́ ni. Nínú nǹkan mi ní kẹ́ gba ideology ẹ̀kọ́ ni mo ní kẹ́ gbà ọ́. Gba àwọn principle wà tí wọ́n bí pé ẹ lè jáde náà rẹ̀ ó kò wọ́n Dr.
Bẹ́ẹ̀ni.
Sebi.
Bẹ́ẹ̀ni sà.
Dr. Sebi náà ẹ lè gbọ́n wọ́n láwọn principle náà kẹ́ gba nǹkan tó sọ o, nǹkan tó sọ kọ́ ni bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èyí tó jẹ́ ọ̀tá àti tó jẹ́ ọ̀rẹ́ èmi máa ń sọ́ọ̀dì wọn. Nǹkan tó bá dá mẹ́yìn èmi máa mú ojú ọ̀rẹ́ kò tó ta mi àbí òkè máa mú tèmi.
Ẹ máa mú. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti wá wúlò fún mi, wọ́n ní sọ pé mo bá ń tàn jà lọ́wọ́ kò bí ní ṣe nǹkan wúlò fún mi, màá rí ẹ̀rá mu, màá fi sí ìtò tó kúlè gbà lọ́wọ́ mi. So gbogbo sáré sọ pé irú ọ̀bọ yẹn tó bá wá ideology, ó láwọn kankan tẹ́kù.
Bẹ́ẹ̀ni sà.
For example síbà, ó ní tí ẹ bá ní diabetes, ó ní pancreas èèyàn ní òṣìṣẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Kò sọ one o, diabetes 2 ló ń sọ, kò sọ one o.
Yeah.
Ó ní bá diabetes 2, ó ní pancreas yẹn ló ní ìdí kí yẹn reset, kí yẹn detoxify pancreas yẹn.
Yeah.
For example, bẹ́ẹ̀ sọ nípa inú, ó ní gut inú kankan ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó ní tí gut inú àti ní intestine tó bá ṣe dáadáa, tí ẹ bá tiẹ̀ jẹun, intestine inú èèyàn á lè fa oníbọn tí line tó wà ní intestine yẹn tó bá ti dídọ̀tí bá pọ̀ ńbẹ̀, ó ní báwo ni inú kan ṣe fẹ́ fa imú jáde.
O sì fẹ́ lọ. Bẹ́ẹ̀ni.
So àwọn kan tó ń sábà sọ ní mímú kí kéèyàn tẹ́ gba gbogbo ẹ̀bọ̀, àwọn kankan wà tẹ́ pé èèyàn lè mú jọ from there, èèyàn tó lè fi develop kínní.
Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ tán, this is future ní lágbó ọlọ́ọ̀ Yorùbá ní sàdẹ̀ adẹ̀ bọ́ sí pé ọgbọ̀n yìí Ọlọ́run ti fún alẹ́ bíríkì àwọn olóde wa kù bá a ti lè package ẹ igbó package náà ń lò ẹgbẹ́.
Kí ni yẹn sọ? Amen. Amen.
For example, ẹ má tún bí mẹ́jọ n fẹ́ sọ̀rọ̀ kankan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
For example, tó bá lọ sí, Ọlọ́run lè jẹ́ kí àrùn jẹjẹrẹ kó mú wa.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀sà tó bá lọ sí tí tọ́jú àrùn jẹjẹrẹ, ẹ̀ tó lárùn jẹjẹrẹ, tí ìbílẹ̀ tó ń fún ní potato, white bread, gbogbo nǹkan báyìí tó ń fún wọn jẹ.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n gbé báwo ni àti láàrùn jẹjẹrẹ máa fún potato sáà potato àti white bread ẹ̀ bẹ́ẹ̀ ń fún jẹ.
Bẹ́ẹ̀ni. Ṣúgà ló máa di at the end.
Ẹ̀sà kẹ́rí the best thing tá a láti ní mọ̀ nǹkan tá kan nídìí ní ká package ara wa.
Bẹ́ẹ̀ni.
Package lè yìnbọn lò fún wa, kò sí nǹkan ju package lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹnu wọn máa ń dùn, wọ́n á sọ̀rọ̀. Ẹwọ àwọn tó jẹ́ homo pathetic àbí homo party àbí kan tó ẹ wo wọn tó wà nílùú yìí, tó wà láyé Amẹ́ríkà, ẹ wo báwọn ṣe ń sọ̀rọ̀. Ẹ rí pé àwọn náà, ẹ rí pé wọ́n ti ń lọ díẹ̀ díẹ̀, wọ́n ti àwọn yẹn ti ń mọ̀ wọn. Àwa dẹ̀ ní láti ilẹ̀ Yorùbá, àwọn aládùúgbò gbogbo ẹ̀ lọ́wọ́ tó ẹ jọ iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó dáa ní Ọlọ́run àdè máa tún ràn yín lọ́wọ́ lágbó ọlọ́sà.
Àmín sà.
But principle tí mo sọ fún yín, ẹ kàn ní kẹ́ ẹ̀ lúbọ̀, ẹ kàn gbowó, ẹ máa dáhùn kan tẹ́ tún lè
Àmín sà. No, a gbọ́dọ̀ lò sá, a gbọ́dọ̀ gbé yẹ̀wò.
ẹ tún lè dáhùn kankan tí ẹ lè mọ̀ pé àwọn kinní yẹn ẹni lọ́wọ́, ẹni lọ́wọ́ lágbo Ọlọ́run, Ọlọ́run àdè ràn yín lọ́wọ́, Ọlọ́run fílẹ̀ wọ́n ti fún ti ọkùnrin dàda yẹn, Ọlọ́run máa pè é privately láti sọ mi.
Bẹ́ẹ̀ni sà. Àmín, àmín àṣẹ Bẹ́ẹ̀ni. Ok, no problem. Tẹ bá ṣe tán, tèmi náà bá ṣe tán, mo lè pè yín, tàbí tẹ bá ṣe tán kẹ́ ẹ pè mí sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay, sir. Thank you, sir.
Thank you. Thank you, sir. Alabi Bashiru, ẹ káàbọ̀. Mi ti send ogun, mo ṣe máa send ẹ̀ náà ìjọ Tuesday ni o, nítorí pé mi ní HBP state like bọ̀ mo ti ní nísìnyí. So níjọ́ Tuesday lágbára Ọlọ́run màá fi sí ojú kìíní tán bàbá mi gbé wá sọ́dọ̀ yín jọ Wednesday ní agbára Ọlọ́run. Ṣé dáadáa lẹ́wà? And ní agbára Ọlọ́run, Yorùbá Charity will be back online from the second or third week of January. Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á fún wa ṣe. Does Olóyè know it's Christmas Day today? Does he know? That is why I don't believe there is anything merry in this Christmas. If it's merry, Oloye should be out. He should have been out. Because I don't know why they're holding him.
Yes, I buy their excuse and explanations to me. Yes, I buy it to a certain level. But still, I still want this uncle to come out as soon as possible because we are not jà fún. He wasn't fighting for his own interest. He was fighting for our well-being. Ọlọ́run àánú adẹ́gbà fún gbogbo wa, kò ní dójú àdúrà tiwa ní gbogbo ọ̀nà àrí ojú rere Ọlọ́run. Ọba tó ń jẹ́ Elédùmarè á dúró tì wá ní gbogbo ọ̀nà, á kọjú sí wa, á ṣe wá lóore, ogun ọ̀run á dì wá mú. Hello ma. Ẹ káalẹ́ ìyá wa.
Ẹ ti ṣe tán ni.
Mi ti ṣe tán, àmọ́ àárí fóònù mi wà ní gbé mi tó bẹ́ẹ̀, ta ló bí mi? Ọ̀ bí mi rè.
Èmi á sì kí yín pé Merry èmi á sì kí yín pé Merry Christmas o.
Ah! Ẹ kí mi pé hello.
Nítorí Ọlọ́run ó mọ ìbẹ̀rẹ̀ àti òpin wa.
Bẹ́ẹ̀ni.
Àwa ènìyàn ní nǹkan tó bá dé ó fún wa níbànújẹ́, ó dẹ̀ ti sọ pé àti rí àti bí wọ́n jọjọ́ ń rìn pọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Láfi dálé ayé. Bẹ́ẹ̀ni.
Èyí tó bá já sí dọ̀dọ̀ wa, ó ní nínú ohun gbogbo ká máa dúpẹ́.
Àdúpẹ́. Bẹ́ẹ̀ni mà.
Olóyè tó wà ń bẹ̀ yẹn lónìí, ó yí ọlọ́léwé kan ò lè bọ́ lára etí Ọlọ́run kó má mọ̀ nípa rẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, Ọlọ́run wa mọ̀ nípa rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà kan níná Yorùbá ń jó lọ sókè, ó dẹ̀ sì ń jó lọ sókè. Ó yí báyìí nítorí Ọlọ́run fẹ́ fi ọ̀rọ̀ Yorùbá Nation fi rú ọ̀tá lójú.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá máa fi wá bú jáde, ọwọ́ wọn ò ní ká mọ́.
Àmín, àmín, àmín Jehovah.
Èmi nígbàgbọ́ ìyẹn nítorí ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó máa parí ẹ̀. Ó máa parí ẹ̀. Mo mọ̀ pé kì í ṣe gbogbo wa la máa support Yorùbá Nation.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó máa support ẹ̀, wọ́n ń ṣe iṣẹ́ yẹn láì fi ti ọ̀tá pè.
Bẹ́ẹ̀ni.
Ènìyàn kan ò dẹ̀ lè gbọ́. Ó lógo mi lèmi kì yóò bá ẹnikẹ́ni pín.
Oh.
Ògo Ọlọ́run kò ní fi fún ènìyàn.
Àmín, àmín.
Bá a ṣe gbẹ́kúrúkù lè Sunday, bàbá tún gbárùkù bẹ́ẹ̀ tí Ọlọ́run, ká máa wá bẹ Ọlọ́run pé Olúwa, a mọ̀ pé wọ́n ló ń lo Sunday, ìwọ ló ń gbanú Sunday ṣe ohun ìyanu. Olúwa wá gbanú ẹ̀, wá ṣe ohun ìyanu rẹ fúnra rẹ.
Àmín.
Ògo rẹ ò ní bẹ́nìyàn pín. Ògo tá a bá ti fún Sunday, Olúwa dáríjì wá, gba ògo rẹ padà. Ṣùgbọ́n ọmọdé arákùnrin bàbá bá wa tú sílẹ̀ kó wá ṣe àṣepé. Àdúrà tèmi ń gbà sọ Ọlọ́run ni mi nítorí mo mọ̀ pé nígbà táwọn Abíọ́lá ń jà, ó àgbọ́ òkìkí Yorùbá Nation bíi eléyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn Nẹ̀dẹ́kò ń jà, àgbọ́ òkìkí ẹ̀ bíi eléyìí.
But Bọ́lá Ìgè ń jà 20 something, 30, 20 something years ago.
Nígbà tí Bọ́lá Ìgè ń jà, àgbọ́ òkìkí ẹ̀ bíi eléyìí. Ṣùgbọ́n nísìnyí ó kò ṣeé padà sẹ́yìn mọ́, ó ti búrẹ́kẹ́.
Ó ti búrẹ́kẹ́.
Ìjọba pàápàá ò mọ̀nà tán fẹ́ gbé gbà. Ṣé nígbà yẹn wọ́n ń pa wọ́n ní kọ̀ọ̀kan, ẹni tó bá ti dárúkọ àwọn mélòó ló fẹ́ wá pa ní.
Wọ́n tán ara wọn jẹ ni.
Tó Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ọlọ́run mọ ohun tó ń ṣe.
Olúwa ṣeun.
Ẹnì kan la mò ń bá sọ̀rọ̀. Mo ti ń sọ bóyá mo sọ lórí program nígbà tọ́rọ̀ bàbá Ọbásanjọ́. Mo sọ fún yín rí nígbà bàbá Ọbásanjọ́ ọwọ́ ò mọ́ nígbà tọ́rọ̀ olóyè ṣẹ̀ ṣẹlẹ̀ ní June. Mo nítorí ọ̀rọ̀ tí bàbá yẹn kó jọ ó ti pọ̀ ju ayé ẹ̀ lọ, kí ló fẹ́ fi ṣe? Gbogbo ibi tó ní ọ̀rọ̀ sí, ọmọ ẹ̀ ò lè débẹ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
Tó kí ló wá ń jà fún? Ó ní bí Bíbélì sọ pé olórí burúkú olòṣì ènìyàn ń kó ọ̀rọ̀ jọ tí kò mọ ẹni tí yóò lò ó.
Bẹ́ẹ̀ni.
Wàhálà tó bá nìyẹn tó fi sọ pé tóun bá wọ́n Nàìjíríà lòún sọ̀pọ̀, tó bá dúró lórí Oòduà Nation bí tóun dé lónìí, òun ò ní débẹ̀. Kò àtó débẹ̀ àti ò débẹ̀, ìjọ mẹ́rin ẹsẹ̀ mẹ́fà péré lọ́lọ́run fún ẹ, wéré ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ti ń ṣèjọba láti 1961, àwọn náà ní government of day. Ẹ bá rí tí bí Abíọ́lá ìpínlẹ̀ ń pè é, Tinubu ń kúpò ń lọ sí president, ṣẹ́ni mọ̀ pé tó bá ti dé president, tó bá ti débi kan tó sọ pé this is for government area, àárín wọn náà ti máa pín. Gbogbo ilẹ̀ tí ẹ rí tí Abíọ́lá tí bàbá Babangida gbà, bí Babangida ṣe ní ní Minna ló ní ní Kaduna ló ní ní Èkó, ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì náà pín léra wọn lọ́wọ́. Gbogbo GRA tí wọ́n máa wá ṣe trade fair tẹ́lẹ̀, wọ́n ti pín, àwọn náà ló pín mọ́ra wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Government property ni o. Nítorí ẹ wá rò ó, àwọn yẹn wọn ò ní fẹ́
Bẹ́ẹ̀ni.
Láìkí ọ̀rọ̀ tí kílẹ̀ ń porúkọ ẹ̀ sọ ẹ̀hún Máyégún
Bẹ́ẹ̀.
á dìde. Ó ti sọ pé táwọn bá rí millionaire, in fact mo sì ń sọ fọ́nà pé Olúwa ṣe mí millionaire o. Olúta bá rí millionaire 10, ipa máa tẹ̀kí wọn kúrò lẹ̀ lóòótọ́ lóòótọ́ dẹ̀ ni. Mo jókòó, mo rò, mo ní lóòótọ́ ni Ọlọ́run dìde fún wa. Iṣẹ́ tí ó yẹ ká ti ṣe nídìí ẹgbà tí dí àgbọn ti sọ. Ẹ wo ọdún tí màá yẹn ti sọ pé tá ẹ bá tẹ́kẹ̀ òkè, Nàìjíríà ò níbi lọ. Ṣó ṣẹlẹ̀ nísì àbí ò ṣẹlẹ̀? Ṣùgbọ́n kò sí Yorùbá kan, kò sí Nàìjíríà kan tó tẹ́kẹ̀ ọ̀rọ̀ yẹn. Wọ́n tún pa máa yẹn lé lórí nítorí pé ó sọ ọ́.
Nǹkan tó ń ṣe yọ Sanusi náà kúrò nìyẹn mà.
Ṣùgbọ́n kò sẹ́ni tó kà fún.
Torí yẹn náà sọ.
Sànúsí ta ló ń jẹ́ Sànúsí?
Gọ́vnà Emir of Kano.
Ṣùgbọ́n òun náà ti jẹ, ó ti búrẹ́kẹ̀ sékòó náà.
Ó sá kúrò bẹ́ẹ̀ fún wọn ni, ó mọ nǹkan tó ń bọ̀ ní side bẹ́ẹ̀ ni. Ìjọ tó ń bá máa wọlé tán báyìí, wẹ́rẹ́ náà máa pa ogun wọn. Ẹ ṣé gan ni ìyàwó, mo dúpẹ́ gan fún pé
Wọ́n ní Olúwa ràn wá lọ́wọ́ jọ́sà. Wọ́n ń gbọ́ tí máa ń tẹ́ bá sọ̀rọ̀ tọ́ksì àbí kí ló ń sọ?
Detox.
Ní the talks inú tèmi, àwọn obìnrin tá a ti bímọ, tá a bímọ by cesarean, tá a bí by bíbí. Ẹ mọ̀ pé ẹ̀ bá ti bímọ, ibẹ̀ ni gbogbo ọ̀rá máa dúró sí. So èyí tèmi tí màá ṣàfi lose weight àti iṣẹ́ mi, iṣẹ́ ìjókòó.
Ok, nǹkan tẹ́ máa ṣe mà, nǹkan tẹ́ máa ṣe mà, two things ni mo máa recommend fún yín. Mo máa recommend the detox yẹn fún yín. Ẹ máa lo méjì láàárọ̀, méjì lálẹ́.
Okay.
Tó yẹ yín? Ẹ dẹ̀ ra jẹ̀dí stroke ọ̀pá ẹ̀yìn.
Èwo lẹ́ ń pè?
Jẹ̀dí stroke ọ̀pá ẹ̀yìn.
Oògùn jẹ̀dí.
Oògùn jẹ̀dí stroke ọ̀pá ẹ̀yìn.
Okay.
Ẹ máa mú ní gbogbo iyán tẹ̀ ń jẹ, ṣebí ṣúgà níyán àbẹ́mọ̀ ni.
Èmi ń jẹ ṣúgà o, ṣùgbọ́n màá lò. Èmi ń jẹ ṣúgà, èmi ń jẹ yán, mi ń jẹ iṣẹ́ ọ̀tọ̀ọ̀tà o. I rather once a while, mo máa ń jẹ iṣu once a while.
Ẹ máa ń jẹ ṣu, ẹ máa ń jẹ rice. Ẹ dẹ̀ máa ń jẹ rice.
Mo máa ń jẹ rice dáadáa. Mo máa ń gbé lọ bí iṣẹ́.
Ṣúgà nìyẹn náà mà.
Mo máa ń break to sugar. I know I break to sugar.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mà. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa lọ fa wàhálà lẹ́yìn.
Okay.
Tí ẹ bá lo detox yẹn, ẹ bá kọ́kọ́ gbà á mà, for the first 3 days, ẹ lo detox méjì láàárọ̀, ẹ lo méjì lọ́sàn-án, ẹ lo méjì lálẹ́ for the first 3 days.
Ṣé kò ní jẹ́ kí n lọ sí tọ́ílẹ̀ rẹ̀ mọ́ṣẹ́ mi o?
No, no, kò ní jẹ́ kéèyàn lọ toilet.
Okay.
Ní agbára Ọlọ́run, after at the end of that week, ẹ máa pè mí pé, "Ah, Uncle Adé ní ẹ dáa."
Okay. Yeah.
Fúnra yín lẹ máa pè mí, tẹ́ máa sọ fún mi fúnra yín.
Okay.
Tí ò bá dẹ̀ dáa náà, kẹ́ pè mí, kẹ́ sọ fún mi pé, "Ah, ọkùnrin kan gba owó mi ṣeréṣeré ni."
Inú mi tú, okay. So báwo mo ṣe máa rí gbà?
Máa send ẹ̀ sí yín tó bá di Monday lágbára Ọlọ́run.
Okay. Mélòó ni kí n lè send ẹ̀ sí kí ni?
£20 ní kọ̀ọ̀kan, bọ̀ mẹ́rin ní kẹ́ ẹ rà, nítorí pé tẹ́ bá ra, ẹ hold on náà, £20 ní kọ̀ọ̀kan á jẹ́ £87 tẹ́ máa send sí àkáǹtì Barclays mi. Tó tẹ́ bá ní Barclays yẹn mọ́, máa send ẹ̀ sí, bọ̀ mo sure pé ní Barclays mi náà anyway.
Okay. I think so. I will check it.
Ṣé yẹn Yorùbá ni mí T-shirt ṣe ẹ máa rà àbí báwo lẹ fẹ́ ṣe?
Okay. Èwo mo ní kìíní méjì mẹ́ta ló wà lọ́wọ́ mi.
Yorùbá ni mí.
Yorùbá Nation, mo ní white.
No, Yorùbá ni mí.
Ní Yorùbá ni mí o.
Ok, so tí n bá ṣe tán, màá pè yín. Ṣé ẹ ti sùn àbí?
Wọ́n ti wà lórí church wà láàárọ̀ ọ̀la.
Ẹ tẹ́ bá ṣe tán láti ṣọ́ọ̀ṣì, kẹ́ pè mí.
Nǹkan ń wo program yìí mo ṣe wà. And secondly, ẹ̀ tí ìpínlẹ̀ tí máa kọ́ ni tó máa connect mọ́ ní ìlànà o.
Mo ti sọ fún wọn, mi mọ̀ pé wọ́n ti connect yín, bọ̀ nǹkan tó máa make sure ni pé tó bá di ọ̀la, máa pè wọ́n, máa sọ fún wọn padà again pé kí ló tẹ̀ tí connect àǹtí padà again.
Wọ́n ti Okay, sir.
Mo ti sọ fún wọn tẹ́tẹ́lẹ̀. Ẹ gbọ́n ma, ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay, sir. Okay, sir.
Ọlọ́run á gbà fún wa mà.
Ẹ ṣe, ẹ bá mi send àti màá èlò lẹ pé gbogbo ẹ̀ in total?
£87, 87, mẹ́rin ni màá send sí yín.
87.
Tẹ́ bá wá lò fún ọ̀sẹ̀ kan yẹn mà, tí ó bá ti bá yín lára mu tàbí tẹ́ bá rí result fúnra yín, kẹ́ pè mí padà pé kí n bá yín gbowó yín.
Okay. Okay.
Ṣẹ gbọ́ nǹkan tẹ́ máa ṣe nìyẹn.
Okay. Okay.
Ẹ ṣé mà, mo dúpẹ́ o.
All right, sir.
God bless you.
Okay, a ṣì ń tẹ̀síwájú.
Bye bye.
Okay, báyọ̀ sir, ẹ ń wò lọ.
Bye bye. Mommy or daddy, ẹ hold on o, ẹ hold on, èèyàn kan wà wájú yín. Ẹni tó wà lórí line, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹni tó wà lórí line, Ayọ̀, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ ìyá wa.
Kálẹ́ o.
Ẹ̀yin kọ́ mà, kí lẹ sọ mà?
Ló ń sọ̀rọ̀ o.
Auntie Kẹ́mi.
Èmi ni o, tẹ́ni ẹ máa pè mí padà, mo pè yín títí títí ẹ gbé kọ́ lómi.
Ah, ẹ má bínú sí mi.
Àti mo sọ fún yín pé ara mi ò yá látijọ́ yẹn tí ẹ̀dẹ̀ wá bẹ̀ mí wò mọ́.
Ẹ hold on, mọ́mi. Ah, ẹ má bínú. Auntie Kẹ́mi.
Ẹni kì í má bínú. Mo dẹ̀ sọ nǹkan tó ṣe yín, tó ṣe mí fún yín. Gbogbo ọkàn mi dẹ̀ ní pé at least ẹ tẹ̀ dẹ̀ lè, ẹ lè help me out.
Pè yín. Ok. Ẹ jẹ́ kí n torí mo wà lórí show nísìnyí, ẹ má sọ ọ private talk yẹn, mi fẹ́ máa discuss ọ̀rọ̀ yín lórí phone.
Mo dẹ̀ pé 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 pé
Auntie Kẹ́mi.
mo ń gbọ́.
So tí n bá ti ṣe tán straight, kẹ́ pè mí padà mà.
Bẹ́ẹ̀ ni, èmi ni. Mi aago mélòó ni kí n pè yín sà?
Mo máa ṣe tán, ó yẹ kí n ṣe tán in the next 20 minutes mà.
Ok, máa pè é padà.
Ṣé yín mà? Ẹ ṣé mà.
Ẹ ṣé, sà.
God bless you. Thank you. Hello mọ́mí, ẹ kálẹ́ mà.
Ẹ̀kalẹ́.
Ẹ kálẹ́ mà.
Ẹ̀kalẹ́, ẹ̀kújọ́ mẹ́ta, mọ́mí nǹkan àtàwọn
Ọjọ́ pẹ́ gbogbo wọn wà mẹ́ mà.
ẹni pè ní mo pè ní ẹ̀gbẹ́ aago.
Ẹ má bínú sí mi, iṣẹ́ tẹ gbélé mi lọ́wọ́ ló pọ̀ mà. Ṣé yín tí n bá ti ṣe tán, ẹ pè mí gbà yẹn ká discuss ọmọ yín. Ṣé yín tí n bá ṣe tán straight, kẹ́ pè mí. Ṣé gbọ́n mà? Ẹ ṣé mà. God bless you ma. Thank you. Okay. Again, I want to apologize to everybody that have called me that haven't been able to answer their call. It's not because I didn't want to answer. It's because I have a lot on my plate that I'm working on. And that is the reason. I know there are so many of our mothers that have been trying to get hold of me because I promised them one thing or the other about what we need to do. If you're a woman and you're looking at God for fruit of the womb, but unfortunately you've gone into menopause, good news for you. By the grace of God, God in His mercy will bring your period back. By the grace of Almighty Jehovah, your period will come back. How? God will do it. Okay. God in His mercy will do it. If you want to discuss it with me, you can contact me immediately after the show, and then we can discuss something. And Ọlọ́run àánú nínú àánú ẹ̀, á bá mi ṣìkára ẹ̀, á bá mi ṣíjú àánú wò yín ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ rí àánú gbà. Island number is +353 86 881 5002. +353 86 881 5002. That's the island number. Okay. Block, fallopian tube block, detox will unblock it. You just need to use it higher dose of detox. You will unblock it by the grace of God. And okay, maybe I should finish the show and run to consultation in case anybody wants to consult, then we can talk privately, especially Auntie Kemi. Even though me not Auntie Kemi, but still, Ọlọ́run rántí wọn. I'm sure she's my sister. She must have called me before. And I must have promised that I'm going to call her back, but I didn't call back for one reason or the other. Okay, maybe we should finish. So we've now concluded that we're going to have George Akinola on Monday at 3 o'clock, Ebute Metta Restaurant. I will come out tomorrow again. Uncle Remy, we all know what happened there. And I'm sure you agree with me that people knows who killed people. Ah, Auntie Ke, okay, mo ti mọ Auntie Kemi ngbà yẹn. Okay. I know you now. Okay. So I will finish the show and I will start the consultation and then we take it from there.
But what I would like to say is that does Sunday Igboho knows it's Christmas today? Does he know? Mommy, if your daughter is not sleeping, I'll call her now. I'll speak to her immediately after the show. If she's not sleeping, man, I will call her immediately after the show. So immediately after the show, you can call me. The good thing is that the number you're going to call me on is not the one I listed. So you just bear with me. Or tomorrow, we can talk. You're not going to work tomorrow, I believe. So we can work on it. There are so many things that we're working on. That is one of the reasons I've not been able to answer so many calls. I'm working on so many projects because we're providing a lot of solutions for our own people. And we provide so much solutions, especially people that want specific solution that we don't have before. Yes, there's detox and diabetes in Abuja. You should tell your madam to be selling it as well in Abuja anyway. Yes, the detox and diabetes in Abuja. I think detox is very low. So she might have to call soon. Very, very soon. No, they can't say, okay, mommy, tomorrow will be fine. They can't say they don't know who killed Chief Bola Ige. Because Chief Bola Ige was demanding for Yoruba Nation at that time. And that might be one of the reasons why they kill him. You know these people. Anybody that wants to antagonize them, they will try and mess the person up. On this note, I want to say I really love you. I really appreciate your time today. By the grace of God, I'm not going to work tomorrow, so I will be here again tomorrow. Uncle, you didn't listen to my message when I said, Uncle, I haven't sent it. I will send it on Tuesday. You should get it Wednesday or Thursday. Uncle Remy, yes, I saw your test. Uncle Ibrahim, yes, I saw yours. Uncle Ibrahim, I've actually responded before. Okay, Uncle Remy, you either call me call me 2 o'clock. Call me in 2 hours time, Uncle Remy. Right. Uncle Alabi, did you get my message? Did you get my message now? Yes, I know. We didn't have HBP before, but now we have them. So that should not be a problem. So you should get it soon. What you can do for me, just text me again what you ordered, and I will make sure I put in the post on Tuesday as soon as the postman resume work. So you get it either Wednesday or Thursday by the grace of God. On this note, I would like to be calling it a day here. I really enjoy my time with you tonight. I will be out again tomorrow, and that will be unfailingly. So that I can publicize the show on Monday more, Monday 3 p.m. Let's speak to this uncle. The uncle from my uncle from another mother that I just called. I'm feeling bad about Auntie Kemi. That's why I want to finish the show so that I can go and listen to her. I'm feeling bad, very, very bad. I'm feeling very bad about it. And we just have to try our best. Sometimes our best might not be the best, but we just have to keep trying our best until we get there. Mommy from Edgewood, Baltimore, I know you've called me. Okay. So everybody that sent me Christmas message, make sure you go there and delete it before I listen. So I watched it. On this note, I'll be calling the day. I want to appreciate you. I want to thank you all. It's a shame I can't mention names because the names are so many. If I want to mention name, I won't be able to read it all. But still, I appreciate you all, my family, all my friends, all my Family, friends, you are not my fans. You're not my fans. You're my family, and you're my family, and you're my family, and you remain my family. On this note, I will see you tomorrow by the grace of God. Remember, if you're watching today, if you're in London, on Monday, 3 p.m., Ebute Metta Lounge, right outside Woolwich Arsenal DLR station, we'll be having an audience with Judge Akinola tomorrow. No, not tomorrow. Yes, it's tomorrow now in London. On Monday, 3 p.m. That is the time we're going to have it, by the grace of God. People have voted. People have spoken. Uncle Femi, I said to you, there's nothing like Mary. There's Mary. There's no Mary in this Christmas. Yes, it's Christmas, but there's no Merry Christmas. Do you know that song? Do they know it's Christmas? Does he know it's Christmas at all? Does his family know it's Christmas? The family of Adogon, do they know it's Christmas? The family of Alaji, do they know it's Christmas? Does Chief Sunday Igboho himself, does he know it's Christmas today? On this note, I'll catch up with you tomorrow. Good night and God bless you. Bye-bye.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Heritage ti dé.
Herbal Remedy ló sọ pé àìsàn ní ṣe wá.
Àmì o,
Ṣọ́múròrò àwọ̀ká pẹ̀lú ẹ̀dá o.
orí fífọ́ ò dáa,
Máa ń pa wá, ó ṣe kókó fọ́mọkùnrin.
diabetes ò dáa.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Àbí o kàlàfíà wo má di fíafíà o. Bí iléeṣẹ́ abánamẹ́dì ṣe ń fọnrẹ́rì ẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, sọmúlọ́rọ̀ àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá Natural Herbal Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sì so fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Herbal Remedy láti iléeṣẹ́ Heritage TV London. Ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yín yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 7778957893. Iléeṣẹ́ Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o.
Rúmọ́lẹ́gùn ò dára, káyé má bá wa jà o.
Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11 pluses, and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence.
Students' exams passed at top UK schools. View some of our top independent school entrance success stories on Instagram at Remote Tutor Space. Contact us to book your child's free 1-hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. Tutor Space, striving for educational excellence.
Ó ti yá. Gbogbo aláyẹyẹ pẹ̀lú ní pàtì àti ilé ìjọsìn, ẹ fẹ́ ṣe polówó. Heritage. Heritage TV. La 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 la. Heritage TV. Wọ́n bẹ nílùú London o. Heritage TV. Wọ́n fọwọ́ wọn sọ̀yà o. Heritage.
Ẹ̀yin aráàlú London, ǹjẹ́ ẹ ti gbọ́ pé iléeṣẹ́ Heritage TV tún ti gbé àrà tuntun yọ o? Gbogbo àríyá yín pátápátá la ó máa bá yín polongo rẹ̀ jákèjádò gbogbo ayé, ká máa ṣayẹyẹ ní London, ká sì máa wò l'Amẹ́ríkà, ní Nàìjíríà àti káàkiri àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ àti lójú kan náà, bó jẹ́ lórí fídíò tàbí lórí photograph tó mọ́lẹ̀ yékéyéké. Heritage TV ní bàbá o. Gbogbo àwọn ayẹyẹ yín bí ọjọ́ ìbí, ìsìnkú àgbà, ìgbéyàwó, àjọ̀dún ilé ìjọsìn yín, Heritage Television ní kẹ́ ẹ máa bọ̀ tààràtà. Ìlú London la wà, United Kingdom la tẹ̀dó sí. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 02080046100, tàbí lórí ẹ̀rọ alátagbà wa ayẹyẹ@heritagetv.co.uk, àti lórí ẹ̀rọ alágbèéká 07341234560. Heritage TV, àbálẹ̀tù ọmọdé làwó.